Gani Adams, mo gbọ́ program kan, mo dẹ̀ mọ̀ pé Gani á ti gbọ́. Ẹni tó dẹ̀ sọ̀rọ̀ yẹ, ó sọ ní sọ wípé òun súnmọ́ Gani Adams dáadáa. Lèmi fi ń bẹ̀rẹ̀ pé ṣé òótọ́ ni. Àdúgbò kan wọ́n kófìrí èèyàn kan, ìgbà tó bẹ̀rẹ̀ sí sáà ṣe ń tọ́ bá lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ kí n fìyẹn pamọ́ torí ọwọ́ ìjọba ò gbọ́dọ̀ gbọ́ sí. Lákọ̀ọ́kọ́ náà, mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàfàtà tí mo dẹ̀ mọ̀ pé ó máa ṣe wá láǹfààní, tí mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin ọmọ Yorùbá, mo mọ̀ pé máa yọ̀ǹda ẹ̀ fún mi. Ṣé ẹ rí, tí ènìyàn bá tọrọ nǹkan kan tàbí tẹ̀ ń sọ ọ̀rọ̀ kan fún èèyàn kan, tó ní tòun bá padà wá gbọ́n tẹ́ ẹ sọ, ó yẹ kẹ́ fẹ̀mí ìmoore wọn. Ṣé ẹ rí ohun tó ṣẹlẹ̀ sí ìran Yorùbá lọ́wọ́? A nílò ìròyìn tó jẹ́ òtítọ́ tí ò ní jẹ́ ká bọ́ sínú ìgbèkùn àwọn Fúlàní mọ́. Ó wù mí nínú ọkàn mi, mo ti fẹ́ ṣe program yẹn láti ọ̀sán, ṣùgbọ́n network àdúgbò bíi tí mo wà yìí kò dára rárá, ó ṣe ń padà bọ̀ ni. Ṣé rí gbogbo àwọn kábíyèsí tó ṣe títí wa, ó wù mí ká yọ̀ǹda rédíò kọ̀ọ̀kan fún wọn. Mo mọ̀ pé ẹ̀yin ọmọ Yorùbá lè ṣe ká present rédíò fún àwọn ọba yẹ, ibùsẹ̀ àtàwọn ọba tí ò tí jó sí ìlú tá à ń lù, àwọn ọba tí ó jẹ́ pé ìbẹ̀rù sì wà nínú ọkàn wọn, torí rédíò yẹn máa ṣe wá lóore gan. Rédíò yẹn ni ó dúró gẹ́gẹ́ bí agbódegbà nínú ìrìn àjò tá a rìn. Rédíò yẹn ni ó jẹ́ kí n tà wá kó tẹ̀ wá lọ́wọ́. Ó wù mí ká present rédíò yẹn káàkiri fún àwọn kábíyèsí wa. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin ọmọ Yorùbá lè ṣe. Bó bá jẹ́ ọba ìlú yín nìkan lẹ lágbára àti ra rédíò ẹyọ kan fún ₦35,000, ẹ lè ṣe Yorùbá Nation Radio, Yorùbá Nation Radio TV. Torí nígbà tí rédíò yẹn náà bá máa bẹ̀rẹ̀, àwọn kan ti ṣiṣẹ́ nínú rédíò yẹn o, wọ́n ti ṣiṣẹ́ ń bẹ̀. Information á lè máa kárí gbogbo ilẹ̀ Yorùbá dáadáa. Let us use that one to appreciate àwọn ọba tó dìde tí wọn ò gbójú pamọ́ mọ́, àwọn bàbá tó bẹ́ tó rí wípé yes, ọ̀rọ̀ tí àwa ọmọ wọ̀nyí ń sọ òdodo ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ tí Májàsọ́lá ń sọ òdodo ọ̀rọ̀ ni, pé igbe táǹkì látijọ́ yìí ọ̀rọ̀ làwọn ọmọdé wọ̀nyí ń sọ. Ẹ jọ̀ọ́, ó wù mí bẹ́ẹ̀, ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, ká máa present rédíò yẹn fáwọn kábíyèsí yẹn pé bàbá, nínú ògo tó ti sọnù ní ilẹ̀ Yorùbá, in black race in Africa, Yorùbá was the first person tó kọ́kọ́ máa ní radio station, ṣùgbọ́n wọ́n gbà lọ́wọ́ wa. Lára ògo tó jí gbà lọ́wọ́ wa, bàbá, òun rèé. Ká wá sọ fún wọn, ẹ máa gbọ́ rédíò ń bí báyìí. Any information tẹ́ bá fẹ́ pàṣẹ nínú ìlú tẹ́ ẹ wà yìí, tẹ́ bá kófìrí àwọn ará bíbà yìí, telephone number tẹ́ bá ń bíbẹ̀ ẹ pé á tètè máa pariwo wọ síta. Wọ́n wù mí bẹ́ẹ̀ to present one one radio for one one kábíyèsí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Èkìtì, mo bẹ̀ yín. Ẹ̀yin tọ́lọ́run ṣẹ́gi ọlà fún, ẹ̀yin ọmọ Oǹdó, mo bẹ̀ yín. Ẹ̀yin tọ́lọ́run ṣẹ́gi ọlà fún, ẹ̀yin ọmọ Ọ̀ṣun, mo bẹ̀ yín. Ẹ̀yin tọ́lọ́run ṣẹ́gi ọlà fún, ẹ̀yin ọmọ Ògùn, mo bẹ̀ yín. Tọ́lọ́run ṣẹ́gi ọlà fún, ẹ̀yin tọ̀yọ́, mo bẹ̀ yín. Tọ́lọ́run ṣẹ́gi ọlà fún, tó fi dé Èkó lé, tó fi dé Kogi, tó fi dé Kwara. Let us present one one radio to our kábíyèsí. 35,000 naira ni. Ó yẹ kó kálé kó kako. Lára ohun ìjà ìgbára wa ni, lára ohun èlò tá a máa lò tó máa mú kí iṣẹ́ wa kó yọ, kán bá lè mọ̀ pé lóòótọ́ lódodo, òdodo làwa gbé dání. Àwa ò fẹ́nu gbà á, àti ìgbà àdẹ̀ máa gbà á. Àwa ò sí nínú àwọn tó sọ pé wọ́n ti gbà á, tẹ́ pariwo adélé adélé. Iṣẹ́ gbogbo wa ni. Tẹ́ bá kófìrí ládùúgbò kan, wọ́n kófìrí èèyàn kan, Ìgbà tó bẹ̀rẹ̀ sí sáà ṣe ń tọ́ bá lọ́wọ́ ẹ̀, ẹ jẹ́ kí n fìyẹn pamọ́ torí ọwọ́ ìjọba ò gbọ́dọ̀ gbọ́ sí àwọn ìjọba oníjẹkújẹ. Again, ẹ jẹ́ ká present rédíò yẹn, á fi hàn pé lóòótọ́ àwọn ọba tó ti ń gbọ́ títí wa, we carry them along. Please, bó ṣe wá lọ́sọ̀kan mi láti alẹ́ àná, àtẹ̀lẹ́ àná ni mo ti fẹ́ ṣe program yẹn, but network kò fún mi láàyè. Ẹ ṣé gan, God bless you. Ẹ jọ̀ọ́, ẹ pè mí lẹ́kìtì mi báyìí, tàbí kẹ́ ẹ pè bàbá Gẹ́gẹ́ Ojú, Pastor Joseph Gẹ́gẹ́ Ojú, tàbí kẹ́ ẹ pè Ọmọlúkà TV, ẹ pè bàbá mi ọmọọba Abíọ́dún Grace Chapel, ẹ pè ìyá mi Aláṣeyọrí, ìyá Ọbásanjọ́ tẹ́lẹ̀, ẹ pè Òmeyọ, all the home based media, ẹ pè wọ́n nípa ọ̀rọ̀ rédíò yẹn. Tẹ́ bá dẹ̀ ti ń rà á, bàbá ṣe ń present ẹ̀ fáwọn kábíyèsí ẹ̀ là á máa ṣe fídíò tẹ́ ẹ mọ̀ fi rí pípé lóòótọ́ lódodo we present the radio to them, tí gbogbo àgbáyé dẹ̀ máa mọ̀ pé lóòótọ́ iṣẹ́ ni bàbá Professor Banji Akíntóyè ó ń ṣe, iṣẹ́ lolóyè ọmọ Adéyẹmọ, wọ́n gbé òtítọ́ dání, òtítọ́ dání. Ẹ jẹ́ ká ṣe, yóò dára fún yín. Àṣetán lóníyìn, ẹ ní ṣàṣetì, ẹ dẹ̀ ní wówó tì. Bẹ́ẹ̀ ti gbà láti bá mi ṣe, èmi kọ́ ni máa lò ó. Ó kàn mo kàn jókòó ni ló bá ó wá sọ́kàn mi pé àwọn ọba tó jáde yìí tó ń sọ̀rọ̀ akin yìí, ó yẹ ká present rédíò yìí fún wọn. Rédíò Yorùbá Nation, ó yẹ kí ìkọ̀kan nínú àwọn ọba yẹn kán ní ẹyọ kọ̀ọ̀kan lọ́dún lọ́wọ́ dání. Àwọn ní pillar lóòótọ́ lóòótọ́, dídà ló dà tọmọ fi dẹ̀gbẹ́ ẹgbẹ́ yìí ṣe lé ọmọ. Ohun tá à ń bára wa pò yìí, ẹ mọ̀gbà tí ní Yorùbá ti wà nínú ìgbèkùn ni. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa inú ìgbèkùn ọ̀nà bí wa sí. Ọlọ́run ọba mi ló kàn ṣí wa níyè. Ọlọ́run ọba mi ló ṣí wa níyè, ló fi sí wa lọ́kàn. Òǹgbà mi ti ń bá wò ẹni tí ò yéyé kì í ṣe mímọ̀ ṣe bí kò ṣe pé Ọlọ́run ló tètè ṣí lójú. Ó wù mí bẹ́ẹ̀. Please back this vision. All the ọba in each state, ní state kọ̀ọ̀kan, ẹ lè ṣe é. Ọlọ́run dẹ̀ máa ràn yín lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ̀ ń dìde tẹ̀ ń gbé Yorùbá sókè, gbogbo ẹ̀yin tẹ̀ ń dìde tẹ̀ ń lẹ́kàkà pé kí ìran Yorùbá kò nínú ìgbèkùn, àláyé yín ò ní wọnú ìgbèkùn. Yóò dára fún yín. Àmín. Ilẹ̀ Yorùbá yóò gbè yín. Àwọn onílẹ̀ ò ní fi yín lẹ̀. Ẹ mọ̀ lọ́rẹ̀, ẹ mọ̀ bọ̀rẹ̀. Èrè lobìnrin jẹ lábọ̀ ọjà, ẹ jèrè, ẹ tún fèrè jẹ̀kọ. Ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí o. Wọn ò ní rùkú ọmọ wa bá yín lé láṣẹ Olódùmarè. Ọmọ ní sìnkú ìrókò, ẹ̀yin lẹ máa sìnkú ọ̀tá yín. Ẹ ṣé gan. Back to our program. Èrè ìdí tèmi fi wá, mo máa ń sọ fún yín pé number one, ẹni máa kú pàdé ẹni máa pa lọ́rọ̀ ti tèmi, and I fear nobody ju Ọlọ́run ọba mi. Ẹ gbọ́, sí òótọ́ ni? Torí bí mo ṣe gbọ́, ó yà mí lẹ́nu. Mo gbọ́, mo tútù gbọ́, mo ní kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ẹ gbọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ṣé òótọ́ ni? Gani Adams, ṣé òótọ́ ni? The Ààrẹ Ọ̀nà Kakanfò of Ọ̀yọ́ land, ṣé òótọ́ ni? The leader of one faction in OPC, ṣé òótọ́ ni? Mo béèrè ni o. Èmi ò tí ì bá ti jà wá. Ènìyàn gbẹ́dọ̀, Bíbélì wípé wádìí ohun gbogbo dájúdájú kí a sì fi eléyìí tó jẹ́ òtítọ́ ká fìdí ẹ̀ múlẹ̀. Gani Adams, mo gbọ́ program kan, mo dẹ̀ mọ̀ pé Gani á ti gbọ́. Ẹni tó dẹ̀ sọ̀rọ̀ yẹn, ó sọ ní sọ wípé òun súnmọ́ Gani Adams dáadáa. Lèmi fi ń bẹ̀rẹ̀ pé ṣé òótọ́ ni? Program yìí ò ní gùn, kì í tí ì ṣe ọ̀rọ̀ ìjà lélẹ́yìn ni mo bá wà yìí. Torí bá a bá lẹ́ni, bá ò bá bá ní, ìwọ̀n là ń bá ní ṣọ̀tá mọ́. Olúlu Sunny Adé kan ló sọ lólùlù yẹn níbi tó ti kọrin pé agbẹ̀bùrú yọ sáwọn ọlọ̀tẹ̀ ètè pa wọ́n. Nígbà tó nílùú yẹn tó máa fi kọ̀ǹgọ́ bọ́ọ̀lù, ó ní bá a bá lé ní, bá ò bá bá ní, ìwọ̀n là ń bá ní ṣọ̀tá mọ́. Ẹ ṣe gbéjẹ́ forí.
Ẹ ṣe gbé jẹ́ fórí ohun tá a ti yàn látọ̀run ni. Ìyá kan bá mi sọ̀rọ̀ lánàá nígbà tó ń gbàdúrà, ó ní kọ́lọ́run kó ṣe gbogbo àwọn ọmọ òun bíi Sunday Ìgbòho. Mo ní màmú ní ohun tí ojú Sunday Ìgbòho ti rí kọ́, ó ní kó ju àwọn ọmọ òun rí. Ó nítorí pé àyànmọ́ Ọlọ́run, àkàndá Ọlọ́run ni, ẹni tọ́lọ́run tó yàn pé ni tó dẹ̀ tó nígbàgbọ́ nínú Ọlọ́run. Sunday Ìgbòho did not proud that I'm olóògùn. Kò sọ fún yín pé òun lè gbé, kò sọ fún yín pé òun fò, á sọ fún yín pé Ọlọ́run ló lẹ̀mí mi. Gani Adams, ibà Ààrẹ Ọ̀nà Kakanfò of Ọ̀yọ́ land, ṣé òótọ́ ni ní tí mo gbọ́ pé wọ́n ní ẹni Sunday Ìgbòho ṣá, Sunday Ìgbòho ló pa Bọ́lá Ìgè? Ṣé òótọ́ ni, Gani? Ṣé òótọ́ ló sọ bẹ́ẹ̀? You must come out and deny it or defend it pé lóòótọ́ ni mo sọ bẹ́ẹ̀. Mo fẹ́ kí Gani Adams ó sọ̀rọ̀. Àkọ́kọ́ ní mo fẹ́ kọ́ ọmọ pé òjú Sunday Ìgbòho lọ, ẹgbẹ́ lẹ́yìn méjèèjì, ẹgbẹ́ the same age lẹ́yìn méjèèjì. So I want you to confirm it kí àwọn ọmọ Yorùbá má ti sọ̀rọ̀ lé lórí. Sunday Igboho stand for the Yorùbá race fún ọjọ́ ọ̀la ọmọ tí ìwọ gan bá bí. Ọ̀dọ́ Abẹ́gúndé ṣe Abẹ́gúndé ní Àbárógúndádé nígbà kan, ó ní you are not a Yorùbá because o mọ agboolé bàbá ẹ ní kí lórúkọ ìlú yìí, ìlú TB Joshua. Gani Adams, ṣé lóòótọ́ ló sọ bẹ́ẹ̀? Ṣé lóòótọ́ ni? Tó bá jẹ́ pé lóòótọ́ ló sọ bẹ́ẹ̀, you must come out and tell the Yorùbá the truth bí Sunday Igboho ṣe pa Bọ́lá Ìgè. Tó bá dẹ̀ jẹ́ pé irọ́ náà pamọ́ ẹ, come out. Ẹ má dá wọn lóhùn, àwọn ọ̀tá mi ni. Yìí mo sọ̀rọ̀ kan, mo ní bí olórí bá ti rí bẹ́ẹ̀ lọ́mọ ẹ̀yìn máa rí. Àwọn ọmọ tó jáde lójoojúmọ́ tẹ́nà wọn, mo sọ fún yín, ogún ò lè ogún ò sí nípa títí yín mọ́, kò sí àyàfi tí ò bá jẹ́ ilẹ̀ Yorùbá lẹ ti já ewé, lẹ ti já egbò, lẹ ti pèsè pètèpèrò oògùn tẹ́ ẹ kó dání kò lè gbà mọ́, kò lè ṣiṣẹ́, torí ilẹ̀ Yorùbá ń bínú sí gbogbo ẹ̀yin ọ̀tá tẹ́ ẹ kọ̀, tẹ́ ẹ rí pé ìran Yorùbá wà nínú ìgbèkùn, tẹ́ ẹ ṣe bí pé ẹ gbọ́, ilẹ̀ Yorùbá ń bínú sí yín. Gani Adams, you are one of them. Ṣé lóòótọ́ ni? Ní kíni pé wọ́n ní Gani Adams sọ wípé Sunday Igboho ló pa Bọ́lá Ìgè. We want to know the truth. Ṣé lóòótọ́ ni ní Gani sọ bẹ́ẹ̀? Ọdún kẹlòwò rèé tí Gani ẹ̀ tí wọ́n ti pa bàbá Bọ́lá Ìgè? In one interview tí olóyè Chief Sunday Igboho tó ṣe ń gbà kan nígbà tá a ṣe rally pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ jí, bó ṣe pa bàbá wa Bọ́lá Ìgè nìyẹn, bí Nàìjíríà ṣe pa bàbá wa Bọ́lá Ìgè, kò sí ń ta rí bẹ́ẹ̀. Now ọmọkùnrin yẹn jáde síta, ó ṣe show yẹ, ó ṣe fídíò yẹ pé Gani Adams sọ wípé Sunday Igboho ló delete Uncle Bọ́lá Ìgè. Ọmọkùnrin yẹn tún gbóyà, ó ní tí Gani ò bá sọ bẹ́ẹ̀, kán bomi ilẹ̀, kán bu yẹ̀pẹ̀ sí, ó ní tó lè bá wọn mu nìyẹn pé kí ilẹ̀ Yorùbá jọ máa bí àwọn méjèèjì. Gani, ṣé lóòótọ́ ni? Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Tọ̀yọ́, ṣé lóòótọ́ ni? And I want everybody in Yorùbá land to know something today. Nígbà tí Gani ti sọ wípé Ààrẹ Ọ̀nà Kakanfò ju ọba míì lọ nílẹ̀ Yorùbá ni mo ti rí pé this boy ó ní ìgbéraga. And that Ààrẹ Ọ̀nà Kakanfò tó fi ń proud, that Ààrẹ Ọ̀nà Kakanfò tó lo dáúlà rẹ̀ lénìí, ó mẹ́ni tó jẹ́ kó fún ẹ ní Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn. I can tell you that Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà ló jẹ́ kó fún ẹ ní Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn tó confirm. Àwọn bàbá tó confirm ẹ̀, wọ́n confirm ẹ̀ fún mi. Mo béèrè lọ́wọ́ olóyè Ìgbòho kan ní bàbá Èkìtì, ó gbójú kúrò mẹ́. Bàbá yẹn confirm ẹ̀ fún mi pé ibi tí mo bá lè wádìí ẹ̀dẹ̀ kí wádìí ẹ̀dẹ̀. Or I can give it to the assignment to the everybody. Àwọn tẹ́ bá rí kó súnmọ́ bàbá Aláàfin Ọ̀yọ́ àná, ẹ lọ béèrè.
Pé ta ló jẹ́ kán fún Gani ní Ààrẹ Ọ̀nà Kakanfò? Nígbà tí bàbá yẹn máa parí ẹ̀, ó ní kì í ṣe bó ṣe ń joyè Ààrẹ Ọ̀nà Kakanfò náà ṣe jẹ́ eléyìí. Ó ní so ẹ má expect anything from this Ààrẹ Ọ̀nà Kakanfò. Mo wá ní sàkí lórí bẹ́ẹ̀. Ó ní kí n lọ wádìí dáadáa. Gani ọ̀nà mi ò fi ń béèrè pé tẹ́nìyàn bá fi ibi ṣólóore, Yorùbá ní pé ìgbẹ̀yìn onítọ̀ ibi òbúnirú wọn máa ń jẹgbẹ̀yìn. Ẹ̀yin mẹ́jọ ni bàbá Aláàfin Ọ̀yọ́ shortlist fún oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ̀yin mẹ́jọ, eight in number. Your name is number seven, number five. Àwádìí ẹ̀ ni o. Kí dẹ́ ṣe pé àwádìí ẹ̀ wọ́n dìídì pé àwa. And that program tí mo ní ọmọkùnrin yẹn ṣe pé Gani sọ wípé Sunday Igboho ló pa Bọ́lá Ìgè, òun ló mú ọ̀rọ̀ yẹn jáde síta. Your name is number five on the list. Bàbá yẹn ló ń wà, òun wà lọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́ tí mi ò ní dárúkọ wọn. Aláàfin Ọ̀yọ́ pé Sunday Igboho, pé Sunday Igboho fún oore tí àwọn baba ńlá baba ẹ ṣe fún Aláàfin Ọ̀yọ́. Ṣé mọ̀ pé wọ́n kí àwọn ọmọ Adéyẹmọ, ọmọ Aládégún pé ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkú la gbà fáláàfin. Abẹ́ ti gbàgbé. Bàbá yẹn ní pé bá ṣe pé Sunday Igboho, tí Aláàfin Ọ̀yọ́ pé Sunday Igboho wọlé pé mo fẹ́ fún ẹ lóyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó ní Ìgbòho sọ pé bàbá òun ò joyè, òun ò jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Wọ́n ní wọ́n jọ bẹ̀rẹ̀ sí pò ó. Sunday, ìwọ ló máa jẹ́ ọmọ mi ní ọ̀ joyè Ààrẹ Ọ̀nà Kakanfò, ìwọ lèmi máa fún oore tí àwọn baba ńlá baba ẹ ti ṣe. Ó ní I'm sorry to say this, mi ò sọ fún Ìgbòho. Ìgbòho lè má mọ̀ pé mo gbọ́ pé wọ́n pa ìtàn yẹn fún mi, ó yẹ kí n ti pè wọ́n látànà, but Ọlọ́run rí mi. Ó ní bàbá yẹn sọ pé Sunday sọ wípé kábíyèsí, tó bá jẹ́ pé lóòótọ́ ẹ fẹ́ fi ẹ̀mí ìmoore hàn, ẹ fẹ́ fi ẹ̀mí ìmoore táwọn bàbá mi ti ṣe hàn sí àwọn bàbá tiyín, kò yẹ kẹ́ ẹ korúkọ àwọn èèyàn ṣe ló yẹ kẹ́ ẹ sọ pé Sunday Ìgbòho ya máa múra oyè lẹ̀. Gbogbo àwọn tẹ́ ẹ ti kọrúkọ wọn yìí kọ́ pé bàbá yẹn sọ wípé ha ẹ oní Sunday gbogbo àwọn orúkọ yẹn, ó ń ro gbogbo orúkọ yẹn pé lágbájá ti wá, lágbájá ti wá, ẹ fún ẹni tẹ́ bá fẹ́ fún nínú wọn, ẹ fún òun, ẹ yọ orúkọ kúrò ń bẹ, òun ò fẹ́. Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ fẹ́ fún lóye, ẹ ní ẹ tún ní kọrúkọ àwọn ènìyàn, kẹ́ kọrúkọ àwọn ènìyàn, kẹ́ wá fi òun ṣe number one, kẹ́ wá kọ orúkọ èèyàn méje. Wọ́n ní ní ibẹ̀ ní Aláàfin sọ pé ah, Sunday olóòfẹ́ ṣé òun bínú ni pé bàbá olóòtú Sunday tún bẹ̀rẹ̀, ó tún dọ̀bálẹ̀ pé bàbá mi, mi ò jẹ́ bínú, ìjòyè Ààrẹ Ọ̀nà Kakanfò sẹ́, àní mi ò joyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Ta ni ẹni tẹ́ bá fẹ́ fún pé Gani ti àwọn àìmọye àwọn èèyàn ṣàkóṣàkó tí Gani ti bẹ̀ sí òun, ó ti bẹ̀ gọ́vnà, ó ti bẹ̀ gbẹ ẹ fún Gani, ẹ jẹ́ fún Gani, ẹ fún pé ṣé o fọwọ́ sí pé mo fọwọ́ sí, mo fẹsẹ̀ sí. That is why the Ààrẹ Ọ̀nà Kakanfò tó fi dí ọwọ́ Gani Adams. Gani gan mọ̀, ẹ lọ bèrè ìtàn, kì í ṣe bó ṣe ń joyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Ohun gbogbo tó yẹ kán ṣe kọ́nà ṣe fún Gani. So ni mo fi ń béèrè pé it is true ní Gani máa fi sọ wípé Sunday ló pa olóyè Bọ́lá Ìgè. I must come out. Ọmọ Yorùbá fẹ́ mọ̀, torí bá a bá fa gbùrùgbùrù àfagbó. Ẹ̀ṣẹ̀ wo gan-an lọ́mọdé yẹmọ́ ṣẹ̀yìn? Ṣé ẹ̀ṣẹ̀ ni kí ènìyàn jáde síta pé ẹ má pa ìran mi? Ṣé owú jíjẹ náà ni? Ṣé lóòótọ́ ni ọ̀rọ̀ yìí dẹ̀ ń ṣe mọ́ Gani Adams lára pé ìjà ìlara yìí tán bọ̀rọ̀? Òun ló dáúlà títí ẹ, ọmọ ọlọ́mọ ń lo títí ẹ̀. Ohun tó ní kálukú yàn látọ̀run wá, iṣẹ́ tá a gbé lóníkálukú lọ́wọ́ lóníkálukú ṣe. Ààrẹ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà to save human life.
Láti kó àwọn ènìyàn yọ kúrò nínú ìgbèkùn. Ní òkè, kí ló wá fa ìlara? Òkè, àbí ẹ̀yin lẹ́ran Tájù Àjàyí tó pera ẹ̀ ní akọni Àgbẹ̀kọ̀yà lẹ́ran ta? Ìgbà tí ọmọ Adéyẹmọ ò tí ì wálé pò ń fẹ́ ṣòkú ìyá òun. Òkè, inú yín dùn bí ọmọ Adéyẹmọ ò ṣe wálé látijọ́ yìí. Òkè, bọ́mọ Adéyẹmọ ṣe wá wálé, ó wá da ìbẹ̀rù àti ìpayà àti ìbànújẹ́ sínú ọkàn yín. Ẹ̀ ní bọ́ nínú ìbànújẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ bá sọ pé ọmọ Adéyẹmọ ò ní dé, pé kò gbọdọ̀ wálé, ó ti wálé, ẹ máa wọnú ìgbèkùn ni. We want to know the truth. A fẹ́ mọ̀ ohun tó jẹ́ òtítọ́. Oníkálukú la rán níṣẹ́ títí ẹ̀. Iṣẹ́ tá a rán ọmọ Adéyẹmọ ló ń ṣe. Òun ò kò rí mọ́tò gẹ́gẹ́ bí bàbàrà, kò rí ilé gẹ́gẹ́ bí bàbàrà. Ohun ọrọ̀ ayé tẹ̀yìn kan kó tẹ́ wà máyà bíi pé tèmi ni tèmi ni, kò rí gẹ́gẹ́ bí nǹkan kan. Mo mọ̀ o. Ayé ni a dẹ̀ máa fi sílẹ̀ ayé lọ ni. So we want to know the truth. Tó bá jẹ́ pé torí pé ọmọ Adéyẹmọ wálé, tó bá jẹ́ pé torí pé ọmọ Adéyẹmọ dìde pé ẹ má pa àwọn èèyàn mi mọ́, ló fi di ọ̀tá yín. Tó bá jẹ́ pé torí pé ọmọ Adéyẹmọ sọ wípé Fúlàní ò gbẹdọ̀ pa ọmọ Yorùbá mọ́, Gani, má gbàgbé, ìwọ lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ pè. You reject the call, you refuse to answer the call. Condition náà ló ń gbọ́ ọmọ Yorùbá. Condition yìí náà ni, condition yìí náà ni. Nígbà tó tó time kan, di Ààrẹ Ọ̀nà Kakanfò of Ọ̀yọ́ land sọ wípé tí Aláàfin ò bá ṣí ogun fún ààrẹ, ààrẹ ò lè ṣe nǹkan kan. Mo rántí, you cause lot of damage. Ìgbà kan lórí program ìyá mi Erelú ló sọ wípé gbogbo ẹgbẹ́ tó bá ti ní problem ní ilẹ̀ Yorùbá, ọwọ́ Bọ́lá Ahmed Tinubu ló wà ń bẹ̀. Nígbà tó tún tẹ̀lé, ó ní ibi tí ọmọ Yorùbá bá ti ń lọ lòún lọ lẹ́nìí. Ó wá bẹ̀rẹ̀ sí ń dribble ọmọ Yorùbá, ó sọ wá di bọ́ọ̀lù, ó sọra rẹ̀ di òkóòṣà, ó sọ wá di bọ́ọ̀lù, ó sọra rẹ̀ di Messi, Ronaldo tó ń dribble ọmọ Yorùbá. Lójijì ló bẹ̀rẹ̀ sí pariwo restructuring. Iṣẹ́ tá a rán ẹni kó má wà straight forward. Iṣẹ́ tá a rán ẹni kó jẹ́ bàbàrà lọ́kàn ẹ̀. Ká gun mọ́tò lálá, ká máa rìn, ká máa ní ààrẹ o. Wèrè ké jáde síta, ó ní ààrẹ ń pẹ́ òun díbọ́n. Ṣé àṣẹ wà lẹ́nu ẹ̀ ṣá? We want to know, torí ọ̀rọ̀ yìí ó máa dá wàhálà lẹ̀, ó máa dá wàhálà lẹ̀. We want to know the truth. Ààrẹ Gani Adams gbẹ́dọ̀ jáde síta kó sọ̀rọ̀ lórí ní tọmọkùnrin yẹn sọ. Ọmọkùnrin yẹn sọ̀rọ̀ bíi pé òun àti ààrẹ Gani wọ́n jọ jẹ, wọ́n jọ mu, wọ́n jọ rìn papọ̀, wọ́n mara wọn dáadáa. Ló fi ní pé tí Gani bá fẹ́ dìnnà ẹ̀, kó jẹ́ kán bomi, kán bu yẹ̀pẹ̀ sí, kán jọ mú. We want to know, kí ló dé tẹ̀ ń ba ọmọ Adéyẹmọ jẹ́? Mo sọ ní program mi kan bẹ́ẹ̀ pé Sunday Adéyẹmọ ní ayakila. We love him, we continue love him. Kẹsàn wípé òun gẹ́gẹ́ ló rán Fúlàní sílẹ̀ Yorùbá tán kidnap wa, we continue love Májàsọ́lá. So Gani Adams, number one, I want you to come out and defend yourself on that statement. Tani ẹ sọ wípé olóyè Sunday Igboho ló pa Bọ́lá Ìgè. And I use this medium to call the Nigeria government to investigate this matter. We are talking about Attorney General of Federation. So Gani, they must arrest Ààrẹ Ọ̀nà Kakanfò for that statement. So to come out and defend himself. Ẹ mọ̀ pé ntálá ìmọ̀kan fi ń ṣe ra ẹ̀ ló pọ̀. Ẹ Ẹ jowú títí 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 tí ẹ dẹ̀ bọ̀ sínú kànga, ẹ mọmi yóò, ẹ wá kú dànù. Torí ọmọ Adéyẹmọ, ẹlòmíì á dẹ̀ pọ̀ mọ́jèlé jẹ. Torí ọmọ Adéyẹmọ, ẹlòmíì á dẹ̀ sọrí ayé ẹ̀ dànù. Torí ìbínú ọmọ Adéyẹmọ ló máa pa ẹlòmíì. Ìrònú, torí ìrònú ọmọ Adéyẹmọ lẹ́lòmíì máa fi gbé nǹkan tí ò yẹ kó gbé mu. Torí pé lójoojúmọ́ ní ìfẹ́ ń gbogbo sí lọ́kàn wa. Ọmọ Adéyẹmọ ti ṣe wonderful living legend. Ọmọ Adéyẹmọ ti surprise ọmọ Yorùbá. See the Kábíyèsí, they appreciate what Sunday Igboho is doing in Yorùbá land. So you can't blackmail ọmọ Adéyẹmọ. Èyí tó yẹ Òṣùpá ló ṣe ní kankan. Ó ní owú owú ó lákọ ó lábo. Ó ní tó ń bá rẹ́gbẹ́ òun tó ṣe nǹkan re, ó ní kàkà kí n jowú ẹ̀, òun á máa lé tètè òun. Tí Sunday Ìgbòho bá ń lé Fúlàní lókè Ògùn, kí ló dé tí Gani ò lọ lé Fúlàní ní Arigidi ní Àkókò side? Kan ní ẹ má sọ̀rọ̀ sí Ààrẹ Ọ̀nà Kakanfò, ilé láti kẹ̀sọ́ ròde ló fi ṣe. Kí ló dé? Kí ló dé tó fi jẹ́ wípé ọ̀tẹ̀? Kí ló dé tó fi jẹ́ pé ń tẹ́ ẹ̀ rí? Kí ló dé tẹ́ fi fẹ́ máa fojú olóore gúgi? Gani gbẹ́dọ̀ jáde síta níbi tí òun àti Sunday Ìgbòho ti ṣe ìpàdé papọ̀ pé òun fẹ́ lọ pa olóyè Bọ́lá Ìgè. Gani gbẹ́dọ̀ ṣàlàyé fọ́mọ Yorùbá. Èmi ò tí gbàgbọ́ o, Ààrẹ Ọ̀nà Kakanfò, mi ò tí gbàgbọ́. Ṣùgbọ́n ọmọkùnrin yẹn sọ pẹ̀lú ìgboyà, with confidence, pé tí Gani ò bá sọ bẹ́ẹ̀ fún àwọn pé Sunday Ìgbòho ló pa olóyè Bọ́lá Ìgè, kó jáde síta, kó jẹ́ kó bomi lẹ̀, kó bu yẹ̀pẹ̀ Yorùbá sí, kẹjọ gbé mu. Ẹ yé kà á ṣe o, ìkà á pò níkà tó bá yá. Ẹ yé kà á ṣe, ẹ yé kà á ṣe, ìkà á pò níkà tó bá yá. Ẹyọ tẹ̀ ẹ́ ṣe o, ẹyọ tẹ̀ ẹ́ ṣe o, ọ̀tẹ̀ á pọ̀ lọ́tẹ̀ tó bá yá. Ẹyọ tẹ̀ ẹ́ ṣe, ẹyọ tẹ̀ ẹ́ ṣe, ọ̀tẹ̀ á pọ̀ lọ́tẹ̀ tó bá yá. Bíbélì wípé ó ní abanijẹ́ ènìyàn tí a kò bàjẹ́. Mark that word. Abanijẹ́ ènìyàn tí a kò bàjẹ́, ní ọjọ́ tó bá ti dẹ́kun àti banijẹ́ la ó bàjẹ́ kalẹ̀. When we are do our rally, Olóyè Ìgbòho wa ní ẹ fọwọ́ kàn wá, gbàyẹlẹ máa mọ̀ pé Ààrẹ Ọ̀nà Kakanfò ó ń bẹ lẹ́yìn wa. Majority of us mọ̀ pé Ààrẹ Ọ̀nà Kakanfò wò lógun ojo, but Sunday Igboho wa ní Ààrẹ Ọ̀nà Kakanfò ń bẹ lẹ́yìn wa. This man, humble man, gbéra láti Ìbàdàn lọ sí Ọmọlé, lọ bá Gani lé. Òòjú Sunday Igboho lọ, ẹgbẹ́ lẹ́yìn méjèèjì, but ó respect ẹ pé bàbá òun ló fún ẹ ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Musolana, Gani did not fight for the Yorùbá race. Ìjà tí Gani bá ti jà fún ìran Yorùbá, kó wá jáde síta kó wá sọ. But ibi ẹ̀yẹ kọ́ ni mò ń lọ. Àwọn ọmọ tó ń kó jáde síta, tó ń nà tí di Ògún, tó ń ṣe kinní kan níbi kan, wọ́n kàn fi ń borúkọ ẹ jẹ́ ni. Wọ́n did not help the situation, wọ́n help matter. Mo sọ àwọn àjẹmárùn ìjọ àwọn àná nígbà tí yèyé dára àwọn dà lẹ́nìí. Àwa ó ti tó ohun èlò àpáàtì, ó ti lò wọ́n, ó ti pa wọ́n tì. Àjẹ 1, àjẹ 2, àjẹ 3, àjẹ 4, àjẹ 5, àwọn dà lẹ́nìí. Tó bá jẹ́ pé wọ́n ń bójú títa ń sì kí yèyé dára tó máa fún wọn lóúnjẹ ni. Àìlè tó tún jáde síta iná lórí òkùtẹ́lẹ̀ Yorùbá òfun ni. It show that you are not a leader. The spirit of a leader is not in you. Bó ṣe bú bàbá Akíntóyè tó, bó ṣe bú Sunday Ìgbòho tó, Kò lanu, kò sọ̀rọ̀, kò tiẹ̀ rí wọn, kò wúkọ́. A ní ó sì sọnù ṣọ́ọ̀ṣì pé mi ò ní ká má bú mi, ṣùgbọ́n tó bá dọ̀la tí mò ń ṣe yóò jọ yé gbogbo wa. That is a leader. You don't have a spirit of a leader. Nígbà tí mo wẹ̀ tó kó àwọn èèyàn ríra, tó ń dá ààrẹ òpìtàn lóhùn, tó ń ṣépè, mo ní à ṣé Gani rèé? Ṣé àwọn tó wà lẹ́yìn òye kó sọ pé bá a lóòótọ́ o lè kéré lọ́jọ́ orí, ṣùgbọ́n ó ti gbé nǹkan àgbà dání. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ ló yẹ kó máa dáhùn sí. Ìyẹ́ ò tiẹ̀ kan àwa, ṣùgbọ́n ilé tó kan èmi, tó kan àwa ọmọ lẹ́yìn olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, I will want you to come out and defend that statement tí màá yẹ sọ wípé Gani sọ fóun pé Sunday Ìgbòho lọ́wọ́ nínú ikú olóyè Bọ́lá Ìgè. Ẹ ṣé gan, God bless you. Ẹ má gbàgbé tàwọn ọba wa, wọ́n ṣe pàtàkì. Àwọn bàbá yẹn ti wà lẹ́yìn wa àti lẹ́ni lẹ́yìn. Yorùbá dẹ̀ sọ wípé tájá bá lẹ́ni lẹ́yìn á pọ̀ bọ́. Mo wá fẹ́ àkókò ìrántí ẹ̀yin bàbá wa, Professor Bọ́lájí Akínyẹmí, ẹ má sùn, ẹ dìde sọ̀rọ̀ Yorùbá o. General Alani Akínríadé, ẹ má sùn o, ẹ dìde sọ̀rọ̀ ọ̀rọ̀ Yorùbá o. Olóyè Olúfàlàyé, ẹ dìde sọ̀rọ̀ Yorùbá o. Ohun tí àwa ń sọ náà ni wípé we don't want to be part of Nigeria anymore. We are tired for Nigeria. Ọ̀nà tẹ́ máa gbà, àwọn kan pariwo bí àwọn Gani, wọ́n pariwo restructuring lápò ara wọn ni o. Olè náà fẹ́ fi jà o. Mo ti sọ last year, tí owó bá ti tẹ́ lọ́wọ́ wọn, àmọ́ wípé we must restructure this country. Ọ̀kan máa pariwo true federalism. Wọ́n dẹ̀ mọ̀ pé àti restructuring àti true federalism àti Nàìjíríà, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ti kú papọ̀. There's nothing like restructuring, there's nothing like true federalism. What we want is our nation. What we want, we stand gidigba on it, is our Yorùbá nation. Àwọn ọba wa ti dìde torí ikú tí pojú gba ẹni, òwe ló ń pa á fún ni. It is a barbaric ká máa wọnú ilẹ̀ wa, ká máa pa àwọn ọba wa mọ́lé, and we call ourselves in Nigeria. No, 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 no. We reject that name. We need our nation. Say no. All the Yoruba should say no.